So today we are doing nursery rhymes. I want you all to judge which one is better. So I would be doing nursery rhymes back in Yoruba language, the ones they used to do in those days in public schools in Yoruba, in Nigeria. Yeah, so and Christine here will be doing the present day English nursery rhymes. I just wanted to know because to them it seems as if they are the one that knows everything, they have it all. But yeah, we got something good going then in those days in Nigeria as well. So I just want you to judge and let us know which one you prefer. All right, so I would go first and then she would come after me. Then, we just sing a few ones we know. So nǹkan tá à ń sọ ní pàtó lé ní ẹ̀yin èèyàn wa ni pé a fẹ́ kọ àwọn orin eré ìdárayá tá a máa ń kọ ní ilé ìwé àkọ́kọ́, ilé ìwé ìbẹ̀rẹ̀ ní ayé àtijọ́ àti ní ayé ìsìn. A fẹ́ wò ó pé àwa náà a ní nǹkan tí a máa ń ṣe ní ayé ìgbà yẹn tí ó ń jẹ́ kí a ṣe dáadáa nígbà tá a wà nílé ìwé, ká gbé èdè wa lárugẹ. Ẹ máa bá wa ká lọ. All right, so the first one I will be singing is Lábẹ́ igi òrombó níbẹ̀ la gbé ń ṣeré wa, inú wa dùn, ara wa yá, àwa ń kàwé, a tún ń ṣiṣẹ́. Bring it on.
Anyway, Miss Polly had a dolly who was sick, sick, sick. So she called the doctor to be quick, quick, quick. Miss Polly had a dolly who was sick, sick, sick. So she called for the doctor to be quick, quick, quick. The doctor came with his bag and his hat, and he knocked on the door with a rat-a-tat-tat.
Huh? Rat-a-tat-tat. Is that all you can do? Àṣẹ tí ẹ lé. Come on, my Nigeria people, let me bring on another one. Àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ìwé tí wọn kò fetí sílẹ̀ sóhun tólùkọ́ ń kọ́ wọn. Bólùkọ́ wọn bá ń sọ̀rọ̀, òun á máa ṣeré, wọ́n á jẹun jẹun jẹun, wọ́n á gbòdo roboto. Eré, iṣẹ́, iṣẹ́, ìyẹn kì í ṣe tiwọn. Eré, eré, eré ṣáà ní tiwọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n á gbòdo roboto. Bring it on.
All I heard was rice and dodo. But okay, it's okay.
Sing yours.
It's okay. Do you know the Muffin Man, the Muffin Man, the Muffin Man? Do you know the Muffin Man who lives on Drury Lane? Yes, I know the Muffin Man, the Muffin Man, the Muffin Man. Yes, I know the Muffin Man that lives on Drury Lane.
Okay, all right, my Yoruba people, come on, let go. Aeroplane ó dàbọ̀, bá mi kíyà mi ẹlẹ́kọ̀ọ́, bá mi kí bàbá mi ẹlẹ́ran, ẹ̀kọ́ méjì ó tó mi, ó tó mi, ó tó mi, gbàmgbàm, jìgìjìgì, gbàmgbàm, jìgìjìgì, gbàmgbàm, jìgìjìgì. Come on, let's hear yours.
Hickory dickory dock, the mouse ran up the clock. The clock struck one, the mouse ran down. Hickory dickory dock.
Okay, well, now before we leave, I am multi-talented. I can sing the Yoruba ones and I can sing the English ones. I'll sing one of yours and you sing one of mine. A challenge. All right. So I would sing which one now? Do you know the Muffin Man, the Muffin Man, the Muffin Man? Yes, I know the Muffin Man that lives on Drury Lane. Yes, I know the Muffin Man, the Muffin Man, the Muffin Man. Yes, I know the Muffin Man that lives on Drury Lane. Yes, let's hear you sing your Yoruba one. Ha!
As Yoruba people do. Aeroplane, ó dàárọ̀, ẹ sọ fún mọ́mì, ó dàbọ̀.
Ẹ sọ fún Daddy Àtọ̀rọ̀. Bam bam. Jiggy jiggy.
Bye, guys.